Àwọn ọ̀gá àwọn ISWAP ọ̀daràn yìí 10 làwọn ológun ni wọ́n dáná sun. Ṣé wàá rí n tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn people yìí? Ó lọ́wọ́ aráàlú nù. Tẹ́ bá tún rí àwọn tí wọ́n tún ń supply wọn láwọn materials, bí àwọn ológun bí wọ́n ṣe ambush wọn, ẹ wò, ẹ máa mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn àgbààgbà òkè ọya àwọn náà lẹ́jọ́ jẹ́. Ìyẹn ìkan, mo sì ń bọ̀ wá ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ ti àwọn ISWAP tọ́wọ́ àwọn ológun Nàìjíríà tó tẹ̀. Ìyẹn ìkan. Now, ọ̀rọ̀ Màlàmí mọ̀ tó gba bòmí ìyọ lónìí, ó dẹ̀ tún pa mí lẹ́rìn. Ah, ẹ̀rín pa mí fún Nàìjíríà o. Ẹ mọ̀ gbọ́ o, Màlàmí fẹ́ mọ̀ justify. Ṣé mọ̀ wípé gbogbo property tí wọ́n seize lọ́wọ́ ẹ̀, 57 iná mọ̀ láwọn ilé ńláńlá, iléeṣẹ́ ńláńlá lóríṣiríṣi. Màlàmí bá gbalé ẹjọ́ lọ, ó ní kí wọ́n gbé temporary forfeiture tí wọ́n gbé sórí àwọn property kan, ó ní kí wọ́n gbé kúrò. Ẹ wàá mọ̀ tó fọ́ nìyí bẹ́ẹ̀, ìgbà tí wọ́n value àwọn property yẹn, wọ́n calculate ẹ̀ sí 212 billion plus. Ẹ wá gbọ́n tí Màlàmí sọ o. Ọlọ́gbọ́n, ẹ̀rín ìlú yìí ń pa mí. Màlàmí nípa agbẹjọ́rò ẹ̀, agbẹjọ́rò Dáúdù, ló bá lọ ilé ẹjọ́, ló lọ kóòtù wípé ẹ wá o, ẹni tó jẹ́ oníbàárà òun, ó ní source of income ibi tó ti rówó o, wípé particularly àwọn property mẹ́ta kan ń bẹ tí wọ́n gbẹ́sẹ̀ lé, táwọn fẹ́ kí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí ẹ̀. Ẹ wá mọ̀ gbọ́, ló bẹ̀rẹ̀ sí ní ṣàlàyé wípé Màlàmí, owó oṣù tó gbà nígbà tí fi ń ṣe mínísítà lábẹ́ ààrẹ olóògbé Muhammadu Buhari, wọ́n sọ iye tó jẹ́, èló ló jẹ́. Ó ní property lóríṣiríṣi tí àwọn tà, wọ́n sọ iye tó jẹ́. Ó wá ní owó táwọn ọ̀rẹ́ òun fún òun, ṣe é rí pé mo lẹ́rìn ìlú ìpa mi, ó sọ iye tó jẹ́. Ńgbà tí wọ́n wá calculate gbogbo ẹ̀, ìyẹn jẹ́ 15 billion. A dẹ̀ ń sọ̀rọ̀ 212 billion plus. Ẹ gbọ́, só jọra wọn? Kọ́lọ̀ má jẹ́ kí èèyàn ó sinwin lù yìí. Ẹ̀yin èèyàn, mo máa tún gbé yín débẹ̀ lórí ìyẹn, màá ṣàlàyé ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, táwọn bandit tí wọ́n lọ kọlu forest rangers tí wọ́n pa márùn-ún jò ní, ọwọ́ ti ti àwọn tó ṣiṣẹ́. Ẹ̀gbọ́n tí wọ́n sọ ni wọ́n ní àwọn forest guard wọ́n mú lára àwọn tí wọ́n mú làwọn wá rescue. Mélòó ni wọ́n? Mélòó lọ́wọ́ tẹ̀? Bó lọ́wọ́ ṣe tẹ̀ wọ́n? Ẹ̀yin èèyàn wa, ẹ súnmọ́ bí ọ̀rọ̀ tó ń lọ náà ní lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ mọ̀ wípé à ń ṣàlàyé fẹ́yìn wá wípé a fẹ́ jẹ́ kí tí àwọn èèyàn ó di sí nǹkan tó lọ láàrin ìlú. Ìdí tá a fi gbé tò yìí kalẹ̀ nìyẹn. Tẹ bá dẹ̀ wá wo update táwa ń fáwọn èèyàn, authentic, a ní source tiwa, kì í kàn sí pé kàn jókòó àmọ́ kúkú nǹkan tí ò ṣẹlẹ̀. Ẹ torí ẹ, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, mo kí yín. Ẹ̀yin ojú tuntun náà, ẹ káàbọ̀ sí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ẹ láì dé ìnà pẹnu, láì rojọ́ jù. Now, ẹ̀yin èèyàn, ẹ já bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Màlàmí. Tẹ́ ẹ bá gbàgbé, adájọ́ Emeka Nwite yìí náà ló jókòó lórí ẹjọ́ yẹn in the first place. Tẹ́ ẹ bá gbàgbé, ẹ̀rí pàdájọ́ yẹn ó fẹ̀sùn kan àwọn agbẹjọ́rò Màlàmí gbà yẹn pé wọ́n wá, wọ́n fẹ́ bribe òun. Ṣùgbọ́n àjọ EFCC bẹ ilé ẹjọ́ pé ẹ bá wa gbẹ́sẹ̀ lé property, torí gbogbo ìwádìí táwọn ti ṣe, àwọn rí i pé ọ̀nà jìbìtì ní Màlàmí ti kówó, owó èrú, owó Nàìjíríà ló kó tẹ́ kó gbogbo property jọ. Ṣùgbọ́n lẹ́nìí, tẹ́ ẹ bá gbàgbé, wọ́n padà grant Màlàmí, wọ́n grant ẹ̀ ní bail, òun àti ìyàwó àtọmọ ẹ̀, ní 500 million. Ṣe é ti rántí now? Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ lẹ́nìí, arí Màlàmí ó tún gba ilé ẹjọ́ lọ nípasẹ̀ agbẹjọ́rò ẹ̀, ìyẹn agbẹjọ́rò Dáúdù SAN. Now, ọ̀nà mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ lẹni tó jẹ́ agbẹjọ́rò Màlàmí ló kà á lẹ̀ tó ní Màlàmí ti ń rówó. Àwọn abẹ́rẹ́ wọ́n nígbà tó fi jẹ́ mínísítà fétò ìdájọ́ ńlẹ̀ wa lábẹ́ ìjọba tó kọjá, ìyẹn ààrẹ Muhammadu Buhari, wọ́n ní owó tí Màlàmí gbà lówó oṣù fọ́dún bíi 8 tó lò, wọ́n ní owó ọ̀hún ó jẹ́ 374 million plus lówó oṣù tó gbà àtàwọn allowances lóríṣiríṣi. Bákan náà, wọ́n ní Màlàmí máa ń jókòó pé tí wọ́n bá ṣe executive meeting tí wọ́n máa ń ṣe, àti oríṣiríṣi owó tó náà rí níbi iṣẹ́ agbẹjọ́rò tó gbà, wọ́n tó calculate yẹn, wọ́n ní owó tó rí ń bẹ̀ yẹn ń tiẹ̀, wọ́n ní yẹn jẹ́ 574 million plus ó lé. Bákan náà, wọ́n tún ní àwọn nǹkan kan ń bẹ, oríṣiríṣi àwọn property tó náà ní, àwọn business tó náà ń ṣe, àwọn èrè tó rí níbi gbogbo, wọ́n ní wọ́n calculate gbogbo yẹn, ìyẹn jẹ́.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fẹ́rẹ̀, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fẹ́rẹ̀. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
10 billion. Wọ́n bá tó tẹ̀síwájú, wọ́n ní àwọn owó kan náà tún wá wà tó jẹ́ pé ó lòun síta, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn táwọn owó yẹn padà ń wọlé, wọ́n ní yẹn ń tiẹ̀ 2 billion ó lé ní. Wọ́n láwọn owó kan náà tún ń bẹ. Àwọn owó eléyìí, ó jẹ́ àwọn owó ẹ̀bùn. Àwọn ẹ̀ mọ̀ pé Malami, àwọn ọ̀rẹ́ ẹ̀ lówó gan. Wọ́n láwọn owó ẹ̀bùn, ṣé kọ́bẹ́ la fẹ́ pè yẹn àbí kí la fẹ́ pè, tó gbà nígbà tó fi wà níjọba, wọ́n níyẹn jẹ́ 958 million. Nígbà tí wọ́n ṣàwà ká gbogbo owó ìjọ, wọ́n ní ìwé kan náà tún wà tó kọ. Wọ́n ló kọ̀wé, ìwé ló pé title ẹ̀ ní Contemporary Issue in Nigerian Law and Practice: Theory Terrain in Traversing Nigerian Justice Sector, My Travail and Triumph by Mr. Malami. Gbọ́sà ní gbogbo owó tó tún rí lórí ìwé tó kọ ọ̀hún, wọ́n ní orówó ń bẹ̀ o, pé owó tó kó jọ lórí ìyẹn náà, wọ́n tún sọ iye tó jẹ́, pé ńgbà táwọn wá calculate gbogbo owó ọ̀njọ́, owó ọ̀hún ó dín ní díẹ̀ ní 15 billion. Wọ́n wá sọ pé fún díẹ̀ yìí, ṣe wá rí àwọn property mẹ́ta kan ń bẹ. Kódà wọ́n kọ àdírẹ́sì ẹ̀ síbí, ṣùgbọ́n kí n má mọ waste àkókò yín, ẹ má jẹ́ mọ́ ṣàdírẹ́sì yẹn, ó mọ waste àkókò wa, wípé ìkan bẹ ní Kaduna, ìkan bẹ ní Birnin Kebbi, ìkan wà ní Kano, láwọn ilé mẹ́tẹ̀ẹ̀ta wọn. Pé kódà ìgbà tí Malami ó gbaṣẹ́ lọ́wọ́ ìjọba gẹ́gẹ́ bí mínísítà, pé ó declare ẹ̀ ní CCB wípé àwọn ilé mẹ́ta yẹn, kí Malami tó gbaṣẹ́ rárá ló ti ní o, pé kíjọba, ìyẹn ilé ẹjọ́, àwọn bẹ ilé ẹjọ́ o, kí wọ́n gbẹ́sẹ̀ kúò lórí ilé mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Wọ́n ṣàtúnwá. Ẹ wá máa gbọ́ o, in tó ya ẹ̀mí lẹ́nu, bó lèyìn ó ṣe máa justify owó tí ò pé 15 billion? Wọ́n ló kówó more than 212 billion. Ó wá ní o ṣe calculation owó tó gbà, owó oṣù tó gbà, owó iṣẹ́ ìwé tó kọ. Ẹ gbọ́, ṣé sọ̀rọ̀ yìí ṣó ṣé fẹ́ mọ́pọ̀lọ́ lọ? Ṣùgbọ́n ẹjọ́ sì wà ní ẹjọ́, ẹ get, ó sì wà ní ẹjọ́. Mo dẹ̀ mọ̀ pé àwọn adájọ́ náà, wọ́n competent láti ṣiṣẹ́ wọn, ṣùgbọ́n ẹjẹ́ á fi wọ́n lẹ̀. Ní tí wọ́n gbé lọ lé ẹjọ́ nìyẹn. Ẹ wá já máa wo ohun tí ó jẹ́ àbábọ̀ bẹ̀. Adájọ́ kan ló ti kọ́kọ́ dájọ́ tó ní ẹjẹ́ á gbẹ́sẹ̀ lé. The only thing tí àjọ EFCC yẹn expect káwọn ṣe níbi sẹ́yìn kan, file fún final forfeiture, kí wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀ kó di tìjọba. Bíjọba ó bá ta ni, ní tí wọ́n bá sáfẹ́ fi ṣe, wọ́n lè fi ṣe gbogbo owó yẹn, wọ́n lè recover ẹ̀ padà. Ṣùgbọ́n bí tí Malami ń lọ yìí, ẹjẹ́ á máa wo ibi tí ó ṣe kíni, tí ó já sí. Àjọ wà ń bẹ̀. Eléyìí náà rí developing story ni. Bí àwọn new thing bá ṣe unfold lórí ọ̀rọ̀ yìí, a máa update yín lórí ìkànnì wa Àràbà. Kò tún tí ì wá tán. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ní government forest tó wà ní Ògbómọ̀ṣọ́, lágbègbè Ògbómọ̀ṣọ́, tí wọ́n ti pa àwọn forest rangers márùn-ún jò ní, tí wọ́n dáná sun àwọn kan tán, láwọn bandit kó ọ̀kadà márùn-ún wọlé, méjì méjì ni wọ́n ní wọ́n jókòó sórí ọ̀kadà. Ọwọ́ ti ti àwọn bandit tó ṣiṣẹ́ o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Kí ni mo lọ́wọ́ ṣe? Ọwọ́ ti ti àwọn ẹni bí ṣẹ́rí gbogbo wọn tó ń dà wá láàmú yìí náà, Fúlàní náà ni wọ́n. Tẹ́ ẹ bá gbókọ wọn, yóò yà yín lẹ́nu. Ẹ mọ̀ pé Fúlàní náà ni wọ́n. Kò kàn tiẹ̀ sáwọn èèyàn wa kankan bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó náà Fúlàní ṣe wá ráyè tó bẹ́yẹn ní gbogbo ìpínlẹ̀ Ọ̀yọ́ yẹn? Now, wọ́n mú àwọn mẹ́rin ni wọ́n kọ́kọ́ mú. Bó ni wọ́n ṣe mú wọn? Wọ́n ń kà bòròbòrò, wọ́n bi wọ́n lẹ́jọ́. Bó ló ṣe jẹ́? Kí ló ṣẹlẹ̀ gan tẹ́ ṣe wá ṣàkọlù?
Ni wọ́n bá ń kà bòròbòrò wípé n tó ṣẹlẹ̀ rèé, pé àwọn forest rangers yẹn, ìyẹn àwọn ẹ̀ṣọ́ ààbò tó ń ṣọ́gbó yẹn, wípé àwọn kan wà nínú àwọn èèyàn àwọn tí wọ́n arrest, pé làwọn náà ṣe wá wò pé ah, sáwà máa wòran kí àwọn èèyàn àwọn kí wọ́n wà nù ìdè ni. Làwọn náà ṣe kóra àwọn wá wípé ok, àwọn ò dàbí ọgbọ́n. Làwọn ṣe wá attack pé káwọn ó lè gba àwọn èèyàn wọn lẹ̀. Wọ́n sì ní àwọn sì succeed, bó kàn tiẹ̀ jẹ́ pé ẹ̀mí àwọn ẹ̀ṣọ́ aláàbò márùn-ún tí ń ṣọ́gbó, márùn-ún lẹ̀mí wọn bọ́ sí márùn-ún. Ṣùgbọ́n tínú mi fi dùn wò ni wípé wọ́n rí àwọn èèyàn yìí, wọ́n rí mú. Kì í ṣe gbogbo wọn ni wọ́n rí mú tán o, àwọn kan sì wà tí wọ́n ti sá lọ. Ṣùgbọ́n ròyìn ibẹ̀ wò ni wípé tẹ́ ẹ̀ bá gbàgbé máa ń gbára tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀, làwọn ọlọ́pàá ni wọ́n ti deploy gbogbo àwọn tactical team lóríṣiríṣi sí gbogbo agbègbè ibẹ̀ yẹn, kó tó wá di pé àwọn ọlọ́pàá wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́yìn, wọ́n rí mú lára wọn. Àwọn tí wọ́n rí mú lára wọn ni wọ́n ń kà bòròbòrò pé ibi báyìí ni àwọn eléyìí wà, ibi báyìí làwọn eléyìí wà, kó tó wá di pé gbogbo àwọn tí wọ́n sáà rí mú, total number now, wọ́n ti rí èèyàn 10 mú nínú àwọn ọ̀daràn tó ṣiṣẹ́ yẹn nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣé tá máa sọ wípé àwọn kinní burúkú yìí wọ́n wọlé Yorùbá, wọ́n pọ̀ ńlẹ̀ Yorùbá, kò sí rọ́ńbẹ́. If not so, ṣé irú ọṣẹ́ burúkú tí wọ́n rí ṣe yìí? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, kò pẹ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tán náà tó gbọ́ pọ́n tó kọ lẹ́tà sílùú kan. Bó kàn tẹ̀ yẹ pé wọ́n tètè take àwọn decision kan tó lágbára, gbé àwọn ìgbésẹ̀ kan tó lágbára, tá a sì gbọ́ nǹkan kan mọ́. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, a lè fi dá yín lójú, a lè fi tó yín létí wípé ọwọ́ ti tẹ márùn-ún nínú àwọn ẹranko bandit, àwọn Fúlàní darandaran tí wọ́n lọ ṣe àkọlù tó lágbára ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá jùlọ lágbègbè Ògbómọ̀ṣọ́. Ìròyìn ayọ̀ ni fún gbogbo ọmọ Yorùbá. Ọlọ́run ò sì ní jẹ́ káṣírí wọn bò. Ọlọ́run mọ̀ ṣe kínni, yóò mọ̀ tú àṣírí wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe rí ọ̀rọ̀ àwọn ọmọ ológun wa, eléyìí ni the last one. Wọ́n ń rọ́wọ́ mú nípínlẹ̀ Borno. Wọ́n ṣe àkọlù kan tó lágbára tó jẹ́ wípé ẹni tó jẹ́ commander, ẹni tó lead àwọn ISWAP, wọ́n sábàlẹ̀ o. Torí ẹ̀ ṣẹ́ra àwọn ọmọ ológun wa, they are doing well. Ẹ rí i pé mò ń tẹnu mọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, they are doing well. Ẹni tó jẹ́ olórí wọn, July Bibu, ó ní wọ́n porúkọ ẹ̀. Àwọn Operation Hadin Kai, àwọn ni wọ́n ṣe kínni ni wọ́n rán lọ sọ́run, àtàwọn ẹ̀mẹ̀wá ẹ̀ míì bíi 10 ni wọ́n rán lọ sọ́run. Eléyìí túmọ̀ sí pé àwọn ọmọ ogun Nàìjíríà, wọ́n ti ń weak àwọn ọ̀daràn yìí tí wọ́n jẹ́ àrímúmí lórílẹ̀‐èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹni tó jẹ́ mínísítà fún ètò ààbò ńlẹ̀ Nàìjíríà, retired General Christopher Musa, ó sọ nǹkan kan. Ó ní ṣe rí àwọn ọ̀daràn yìí, ọ̀pọ̀lọpọ̀ aráàlú ni wọ́n ń hèdí wọn, ni wọ́n ń dáàbò bò wọ́n. Ó wá lo àpẹẹrẹ ẹ̀yẹn wo bí oṣù tó kọjá kọ́ nìyẹn, bí ọ̀sẹ̀ bíi mélòó kan, ó ti tó bí ijọ́ 3 kan tí wọ́n mú obìnrin kan. Obìnrin ló ń supply wọn ní gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ fẹ́. Even recently, ibi tí wọ́n ti padà ambush àwọn ọ̀daràn tí wọ́n padà pa yìí, tó ibi tí ọ̀gá wọn wà yìí, wọ́n ń kó oríṣiríṣi gbogbo nǹkan èlò oògùn ni wọ́n ń kó lọ fún wọn, láì mọ̀ pé àwọn ọmọ ológun Nàìjíríà wọ́n ti kẹ́ra wọn síbi tó dáa, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣínà bọ́ǹbù wọn kí wọ́n tó sá gbogbo wọn balẹ̀. Mínísítà wa sọ, ó ní tá a bá máa ṣẹ́gun gbogbo kínní pátápátá, gbogbo àwọn aráàlú wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun. Ó wá lo àpẹẹrẹ, ó ní àwọn ọ̀daràn wọn ń kọ́ sórí wọn, ẹ tẹ́ ẹ bá rí wọn láàrin ìlú ẹ̀ nímọ̀. Ó lọ́pọ̀lọpọ̀ wọn, wọ́n ń gbé láàrin ibi táwọn èèyàn wà, àwọn aráàlú dẹ̀ mọ̀ wọ́n. Torí ẹ bá rí pé mo ṣètò kan recently tí mo sọ pé gbogbo àwọn àgbà òkè ọya, ẹ rí i pé ń jóni tí wọ́n ní Amẹ́ríkà fẹ́ wá, gbogbo wọn jáde, wọn láwọn ò fẹ́ Amẹ́ríkà o, àwọn ò fẹ́ kinní kan o. Ṣùgbọ́n àárín wọn làwọn ọ̀daràn yìí ń gbé. Bí wọ́n ṣe ń strike tí wọ́n ń pa àwọn èèyàn tó, ọjọ́ ò lẹ́rí wọn kí wọ́n jáde kí wọ́n láwọn ń protest pé àkókò tó, àwọn gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ lórí àwọn people yìí? No, àrírú ẹ̀ kó ṣẹlẹ̀. Olúwa jẹ́ kí mínísítà fétò ààbò kó sọ̀rọ̀ wípé gbogbo aráàlú gbọ́dọ̀ ṣe kínni, wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ń gbé àárín ìlú, ọ̀pọ̀lọpọ̀ aráàlú ló ń supply wọn lóúnjẹ, supply wọn lóògùn, gbogbo èlò tí wọ́n ń lò, àwọn kan ló yọ̀ǹda ara wọn. Ẹ̀tọ́ àwọn tó tún wá fọ́nì bí wọ́n ṣe pa Jùlàbíbù àbí kí ni olòṣì tó pe rẹ̀ nọ́bà mọ̀ tó yẹn lòmíì, kíákíá ni wọ́n tún sáré yẹn lòmíì.
Wọ́n tún náà tó ti yan Khalifa kan, Abu Khalifa òní wọ́n tún yàn ní leader wọn. Mo mọ̀ pé láìpẹ́ láì jìnnà yìí, Ọlọ́run ó tún fún àwọn ọmọ ológun alágbára, wọ́n ó tún pa Abu Khalifa yẹn náà. Gbogbo wọn lọ́wọ́ máa tẹ̀lé ẹyọ kọ̀ọ̀kan. Torí ẹ̀, ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn ọmọ ológun Nàìjíríà àti ti Amẹ́ríkà, gbogbo ẹ̀ tí wọ́n ń ṣe ń sìn is really working. Ẹ̀yin ẹ wò ìpínlẹ̀ Kwara, College of Education tó wà ní Òró nífẹ̀ẹ́ local government, wọ́n ti reopen bẹ̀ láti jọ́ tí wọ́n ti close yẹ torí àwọn ọ̀daràn. Ẹ wo ṣẹ́tẹ́rọ àwọn ọmọ ológun ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, gbogbo camp wọn bí wọ́n ṣe dáná sun wọn. Now àlàáfíà ti ń jọba ń bẹ̀ yẹn sìn. They were able to reopen College of Education tó wà lóru. Lágbára Ọlọ́run, àwọn ọmọ ológun Nàìjíríà, Ọlọ́run yóò tún máa ṣe kíni, yóò máa fún wọn ṣe. Àwọn ọmọ àṣẹgun àwọn kíni burúkú yìí. Gbogbo àwọn tó sì wà láàrin ìlú tán náà ń pretend, ìyẹn tán pera wọn lẹ́lẹ́sìn, àwọn ẹlẹ́sìn tó jẹ́ pé ọwọ́ wọn ò mọ́, gbogbo wọn àṣírí wọn ò ní bò. Ẹ já ọ̀rá fi mọ́ báyìí. Eléyìí ni mo ní kí n sáré fi tó yín létí. Ẹ bá wa pín, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé dáadáa. Tó bá tún dìgbà míì, tá a bá tún ráwọn nǹkan tuntun míì, á tún fi ṣe kíni, á fi tó ẹ̀yin èèyàn wa létí. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣeun, ó dìgbà kan náà.